Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Kúlékúlé àbọ̀ lọ́dọ̀ tèmi. Kúlé. Èyí tèmi náà ní iye ọmọdé kúlékúlé. Ó yà pọ̀ ọdún. Ọmọdé sọlá. Ẹ̀jẹ̀ táwọn èyí yóò ṣe. Ọmọdé sọlá àbọ̀ mi kúlé o. Àdìgbò bẹ́ẹ̀ l'Amẹ́ríkà tá gbé ń jó. Bàbá kúlé mi àbọ̀ lọ́wọ́. Ẹ̀jẹ̀ táwọn èyí yóò ṣe.
Àgbákò.
Kúlé àfọ ṣé bí wọ́n lé lórí wọn lọ́mọ lẹ́mọ̀ pé kúkú máa fọ́ o. Má sọ̀rọ̀ ìjọba ọba ẹgbẹ́ mi, ìbéèrè tó lọ́ba níbèrè ìbò ni ó ti mú. Ọkọ ìyàwó ẹlẹ́wọ̀n ẹ̀ tó. Ìyá kúnlé àfọ olùkọ́ ọlọ́mọ ajá wọn. Ó jòkó sí ìta àkọ́jà ìrọ̀ta. Kúnlé ó sọ fún ọ pé mo ní wọn mọ́ sọ̀tẹ̀ wọ́n ṣe wọ́n ti tọ́pọ́ parí ojú wọn mọ́. Kúnlé ohun tó mọ̀ lọ́gbọ̀n ẹni tó sì gbà lọ́nà mẹ́ta àti ìmọ̀ wípé kò lówó lọ́wọ́. Àgbèrè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.